Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Ògógó Ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn ará bíi ẹ̀rín wọn ṣá máa ń pa wá ṣá. Sultan Sokoto òun ló jáde o pẹ̀lú àwọn ọmọlẹ́yìn ẹ̀, gbogbo wọn kóra wọn jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo wípé pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ètò ìṣèjọba yín yìí kò wá yé wa mọ́ o. Ṣé ń gbọ́ṣẹ́? Sultan ti Sokoto ni o. Ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ètò ìṣèjọba yín yìí kò wá bá àwọn ọmọ ìlú lára mu mọ́. Wípé ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn. Ìyẹn lẹ́nu Sultan Sokoto àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ o. Ẹ máa gbọ́ bí wọ́n ṣe máa ń dọ́gbọ́n pé okay kán lè gbé ìjọba fún wọn, ó ti yé yín. Àwọn náà ni wọ́n wá ba gbogbo ẹ̀ jẹ́ o. Àwọn ni wọ́n rán àwọn tí wọ́n lọ pa àwọn èèyàn. Àwọn náà ni wọ́n tún máa wá sọ pé ètò ìṣèjọba yín yìí kò dáa. Láìpẹ́ yìí ni ìròyìn kan tó dé bá wa láìpẹ́ yìí tí Sultan Sokoto àtàwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀ wọ́n jáde tán. Wọ́n pariwo wípé ètò ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò wá bá àwọn èèyàn lára mu mọ́. Gẹ́gẹ́ bí ìròyìn tó dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, àwọn olóyìnbo máa ní kò funny rárá. Wọ́n ní Sultan of Sokoto led JNI tells Tinubu over that our people are losing confidence in your government. He tells Tinubu, says, and I quote, "Our people are losing confidence in your government." Now, the JNI, àwọn tí wọ́n pè ní JNI, the Jama'atu Nasril Islam, JNI, led by the Sultan of Sokoto, àwọn ni wọ́n jáde pé ètò ìṣèjọba bàbá Bọ́lá Ahmed Tinubu yìí, pé àwọn ò rò pé a lè continue báyìí mọ́, pé ó máa da kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí a kí wọ́n kúrò lórí àlééfà. Gbogbo àwọn àrọwà tí wọ́n ń pa lóríṣiríṣi ló ti yé wa. Dó àwọn ọmọ Yorùbá tòótọ́, àwọn kò ṣe pé àwa tiẹ̀ ń support Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé à ń support One Nigeria náà, àwọn ò tiẹ̀ support One Nigeria náà. Yorùbá Nation ni àwa ń jà fún. Ṣùgbọ́n tó bá ti dórí ọ̀rọ̀ wípé ká máa ṣàbòsí, òun làwọn ò ní gbà. Àbòsí ńlá gbà léléyìí. Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin lẹ ń ṣe wá, ẹ̀yin lẹ ń pa àwọn ènìyàn, ẹ̀yin lẹ ń dá gbogbo wàhálà lẹ̀, ẹ̀yin náà lẹ tún wá. Tẹ wá ń sọ wípé bí gbogbo wàhálà yẹn ṣe ń lọ kò bá yín lára mu. Àwọn òde ló ń dá wàhálà lẹ̀. Ẹ̀yin náà kàn rèé, ẹ̀yin lẹ ń dá wàhálà lẹ̀, ẹ̀yin lẹ ń pa àwọn èèyàn lọ́tùn, lẹ ń pa wọ́n lósì. Ẹ̀yin kan náà lẹ tún máa jáde tẹ́ ẹ máa máa pariwo wípé ètò ìṣèjọba yín yìí kò dáa o, àwọn èèyàn ń kú lọ́tùn o, wọ́n ń kú lósì o, àrùbíà a lè continue báyìí. Ẹ wò ó, má fi nù mí mo mọ̀ ọ́ jẹ gbogbo tẹ́ ń dá lára yìí. Àwọn èèyàn ó ti yí àwọn èèyàn jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti dá Sultan Sokoto àtàwọn ọmọ ẹlẹ́yìn, wọ́n ti dá wọn lóhùn. Wọ́n ní pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, àwa ó ti yé wa, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lọ́dọọdún rèé. Irú kan tẹ ṣe ní ìgbà ayé Jonathan náà rèé. Ẹ̀yin lẹ ń ju àdó olóró, ẹ̀yin náà lẹ tún gbé àwọn ọmọ yín míì wọlé pé àwọn ìṣèjọba Jonathan ò dáa, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe rèé. Ṣùgbọ́n Elédùmarè ju gbogbo yín lọ o. Ẹ ní bọ́m̀bẹ̀ lágbára Elédùà, gbogbo ẹ̀ ló ti yé wa. Ẹ fẹ́ jáde tán. Wọn ò fẹ́ jáde tán, ẹ má dá wọn lóhùn. Ṣùgbọ́n àwa gan ti mọ̀ wípé Ibi tẹ́ máa fẹ́ bá dé rèé. Ìdí táwa fi ń pariwo pé Yorùbá Nation ló jẹ àwa lógún. Ẹ̀yin ṣáà bá wa pín ìlú yìí, kólúkálùkù tiẹ̀ lọ́ ń lọ ẹ̀. Tá bá ti lọ́ ń lọ wa, ó máa wá yé wa. Tẹ́ bá wá ṣe wọ̀nyí ni kẹ́ ṣe wá ṣe ètò ìṣèjọba tiyín nígbà yẹn. Tí gbogbo ọmọ Yorùbá táwa bá ti dá dúró, ìdí táwa fi ń pariwo rèé. Ọ̀rọ̀ wa ti wá yé wa o. Ó yé wa nítorí pé ìwà wa, ìṣe wa, ìmúrasí wa kò bára mu, kò jọra. Ẹ̀yin yìí náà lẹ̀ ń pààyàn kiri. Okay now, nínú ìròyìn yìí wọ́n ní pé kí ló dé táwọn èèyàn fi máa kú, pé láìpẹ́ yìí ni àwọn agbésùnmọ̀mí pa àwọn èèyàn tí wọ́n ń lọ fún wedding. Àwọn mùsùlùmí tiẹ̀ ni wọ́n ti fi pé o. Wọ́n ní wọ́n pa àwọn mùsùlùmí tí wọ́n lọ fún wedding ní ìpínlẹ̀ Plateau ni wọ́n ti pa wọ́n. Àwọn wo ni wọ́n pa wọ́n? Ó yẹ kí ó ti yé gbogbo yín. Bí ẹ ṣe da ìlú rú títí títí, òun náà rèé o. Ó ti wá di wípé kán máa pa àwọn èèyàn kiri. Ṣé gbogbo ìgbà tí Buhari tó wà lórí àlééfà, àwọn èèyàn jáde o. Wọ́n nígbà tí Buhari wà lórí àlééfà, ṣé Sultan jáde ṣá kó wá sọ̀rọ̀? Kí lẹ sọ ńgbà tí Buhari, tí gbogbo àwọn èèyàn ń kú, àbí gbogbo time yẹn náà ni gbogbo wàhálà ìbẹ̀rẹ̀? Nígbà tí Buhari fẹ́ wọlé, àwọn ló da gbogbo ẹ̀rú. Ẹ tún wá wọlé tán, ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní pa oríṣiríṣi àwọn èèyàn. Àbí nígbà tí Buhari tí ó ní kán lọ sílé olóyè Sunday Igboho, pé kí wọ́n lọ dabẹ̀rú, pé kí wọ́n pa olóyè Sunday Igboho, tí kò bá ṣe pé Ọlọ́run tó ran olóyè Sunday Igboho àti gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ tí wọ́n fi rí olóyè Sunday Igboho pa, ṣé kí là bá máa wí báyìí? Nígbà tí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wá ṣẹlẹ̀ nígbà yẹn, mélòó ni Sultan jáde tó wá sọ? Ó ti wá yé yín sìn. Ẹ̀yin ará bí, ẹ má dá wọn lóhùn o. Àwọn gangan ni wọ́n ń pa, àwọn náà ni wọ́n tún ń tì í. Ìdí táwa fi ń pariwo, because a ti mọ irú èèyàn tí wọ́n jẹ́. Àwọn Fúlàní ò ń ṣe ẹni tí èèyàn lè bá gbé. Ìwà ẹranko gbà òun ló kún ilé ayé wọn. Ẹ rí i pé inú igbó yẹn ṣá, kò síbi tí wọ́n mọ̀ nínú igbó tí wọ́n ti jí àwọn èèyàn gbé. Ẹ̀mí àwọn èèyàn ò tẹ̀ wá jọ wọ́n lójúmọ́. Gbogbo wa la gbọ́ ọ̀gbẹ́ni tí ó jáde tán láìpẹ́ yìí, tó sọ bí àwọn ajínigbé ṣe jí wọn gbé, tí àwọn Fúlàní tán kàn máa jáde sí àárín títì, tán dẹ̀ máa yìnbọn fún driver, wọ́n á fi ìbọn fọ́ gbogbo ojú ẹ̀, wọ́n á fi kó àwọn èèyàn tó wà nínú mọ́tò, wọ́n á kó wọn wọnú igbó. Àwọn tí wọn ò bá lè rìn dáadáa, tó bá lọ sọ pé ó rẹ àwọn, ẹ máa fi òkúta fọ́ wọn lórí. Ó sọ nǹkan kan sí yẹn o. Àwọn wo ni wọ́n ń ṣiṣẹ́ yẹn? Lọ́wọ́ yìí, Sultan, àṣírí tiẹ̀ tiẹ̀ ti túná. Kò sí nǹkan kan tó fẹ́ bá Ọlọ́run fà. Àwọn ọmọ ẹ tí wọ́n ń dáràn tó ń ṣe oríṣiríṣi, kí lẹ sọ sí gbogbo yẹn? Ẹ tí ń wá bẹ́ẹ̀ tó ṣe máa ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ tún fẹ́ gbé àwọn èèyàn yín padà, ṣùgbọ́n kò ní wọlé o, kò lè ṣẹlẹ̀. Eléyìí náà àṣírí yín ti tú. Nítorí wípé gbogbo bí ẹ ti ṣe ń da gbogbo ẹ̀rú, gbogbo ẹ̀ làwọn aráàlú mọ̀ o. Gbogbo ẹ̀ ló yé àwọn aráàlú. Kò sí nǹkan kan tí ó ṣẹ̀yìn bí ó ṣe ń lọ lára àwọn aráàlú, ṣùgbọ́n wa náà la mọ bó ṣe ń lọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, kí lẹ sọ sí gbogbo yẹn? Kò sí nǹkan kan náà tẹ́ sọ sí. Láìpẹ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ pààyàn kan ní ìpínlẹ̀ Benue lẹ́yìn tí àwọn ìjọba yín, àwọn èèyàn tí yín ti ní pé kán má gbébọn, pé ẹ ti ṣetán àti dáàbò bo aráàlú, ṣùgbọ́n àwọn tó ń gbébọn, tó ń wọlé, tó ń lọ, ẹ ṣe kankan fáwọn yẹn o. Ṣe é ríṣẹ́ ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, àwa ò ní rẹ̀wẹ̀sì. Yorùbá Nation ni àwa dúró dè, Yorùbá Nation ni a dúró tì o. Òun nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kí wọ́n tàn yín mọ́. Àṣírí gbogbo wọn ti tú. Bẹ́ẹ̀ ni a ní rí jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.